Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Yá a ti wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré fújì ni ẹ lára àwọn tó jìyà jìṣẹ́ kí orin fújì kó tó di ohun tí ó di tilé, tó di toko, tó di tìgboro ní orílẹ̀-èdè yìí. Tá là ń wí, àwọn náà ni tẹ́ bá ń gbọ́ Penicure ẹ, àwọn tó bá wà ní àwọn 91, 92, kò lè yá àwọn ọmọ Indomie, kò lè yá àwọn tiwa, kò lè yé wọn. Bàtà tó bá wà ní àwọn tó ti dàgbà náà, àwọn pé Àdìsá Penicure, àwọn náà ni Alhaji Idris Àdìsá Penicure. Bàbá, ẹ bá forí wọlé lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ pẹ́yìn lẹ́wọ̀n mi náà.
Penicure lolórin ọgbọ́n, olórin àgbà tó ń kọ lálùjọ. Ìṣẹ́jú ìṣẹ́jú lórí bá mi dámọ̀ràn. Tí bá sùn, tí bá jí, èmi orin ní wọléwọ̀de. Tí bá lọ, tí bá bọ̀ o, èmi orin ní pàdípàdí. Orin ti dà mẹ́jẹ̀ mi, iṣẹ́ Ọlọ́run lókè ni. Penicure máa ṣe fà, máa ṣe fàájì ẹ. Alo máa ṣe fàájì ẹ. Penicure máa ṣe fà, máa ṣe fàájì ẹ.
Bàbá, ọ̀rẹ́ tá a máa gbé ìfọ̀rọ̀wérọ̀ gbà, ó máa pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni fídíò kan tó ń jà rìnrìn ẹnu ọjọ́ mẹ́ta, ẹ sọ̀rọ̀ nípa Olúayé Fújì, Alhaji Wasiu Ayinde Marshall àwọn Gbọ́láhàn. Ẹ sọ̀rọ̀ nípa wọn pé bóyá bí à ń bìtìrẹ ẹni ká ṣe ìlérí fẹ́ ni ìlérí yẹn kó má bọ́ sí i. Afẹ́kẹ́ nànà yẹ kó yẹ gbogbo èèyàn, kí ló ṣẹlẹ̀ láàrin yẹn àti K1 The Ultimate nígbà yẹn?
Ẹ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọ̀gá mi ni Alhaji Wasiu Ayinde, bàbá mi tún ni, ẹ̀gbọ́n mi ni. Kò sí nǹkan tó fa ọ̀rọ̀ ẹgbẹ́ fúnma tí mo fi sọ̀rọ̀ jáde nígbà yẹn, torí pé kí ni tó bá dákẹ́, Ọlọ́run máa kí ọ̀ dákẹ́ kú. Ẹ̀yin ò dẹ̀ lè wà lórí ẹ̀tọ́ ẹ̀ kó má mọ ọ̀nà ẹ̀tọ́ ẹ̀ láti jà fún. Mi ò lè bá bàbá mi jà, mi ò lè bá wọn ṣe kọ́kọ́. Nǹkan tó dà wá pọ̀ nígbà ọ̀rọ̀ Fullman tá a pàdé ní Ìbàdàn tí mo fi ṣàlàyé sórí pépà òtítọ́ jáde pé nǹkan báyìí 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 tálàjì promise mi pé àwọn máa gbé mi travel lọ sí Amẹ́ríkà, táwọn bá lọ wọ́ọ̀tàn, táwọn lọ, táwọn bá play tán ní 3 months, èmi náà play ní another 3 months níbẹ̀, tá a máa fi parí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe fún mi pé Ọlọ́run ò dẹ̀ rán sí mi nígbà yẹn ni. Kò dẹ̀ sígbà tí Ọlọ́run ò lè ṣoore yẹn láti gbà fún mi látọ̀dọ̀ wọn, torí èèyàn ni wọ́n. Kò sí ìgbà tó máa rí mi tó bá wá sí, tó bá kò sí tó ti máa play, tí bá ti lórí stage wọn báyìí lọ́ọ́ ti máa welcome mi sórí stage, á ti forí welcome mi. Tó bá tún parí eré tó ń lọ lé gan, wọ́n ní, "Ah, Idris, oṣù wa ń bí mo wà ń bí alájẹ o, àwọ̀yá owó epo ẹ̀ 200, 150." Wọ́n yẹn máa ń fi sí mi ní kéésì. Kazeem ló máa ń fi sí mi lápò pé alájẹ ní owó epo yìí rè o.
Wọ́n máa ń fún yín lówó?
Bẹ́ẹ̀ni.
Èyí tó wà sí pé àjọṣepọ̀ yín dánmọ́rán, kò sí
Kò sí wàhálà láàrin mi àtàlájì. Nǹkan tó kọ̀ ṣe tó tí ó di pé wọ́n promise mi ọ̀hún mo ṣe, mo ti sọ jáde pé ah, alájì láti gbọ́ ìkíní ti pẹ́ jù lọ́dún fà á nìyẹn.
Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn, ṣé ó ti ṣé ó yìí wà ní sóyìn dùn yìí, àbí ó ti di àfẹ́yìntẹ́gùn fi sọ?
Láyé láyé, kò dùn mí. Àìmọye nǹkan tèmi àtàlájì ti jọ ṣe lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà yẹn. Kò sí nǹkan tó gbájà lẹ́ láàrin wa. Mo kàn sọ wípé mi ò lè fi wọ́n sínú torí máìkì tájọ fi búra fúnra wa, ọ̀gá mi ni, bàbá mi ni.
Ẹ̀yin sọ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ gẹ́gẹ́ bí ẹni tó ń fìlù jẹun.
Bẹ́ẹ̀ni
pé àyà àgálù wọ́n bá àdúgbò ẹ̀fẹ́ dìyẹn sínú.
Àtẹ̀ fi máìkì yẹn búra fúnra wa.
Torí láyé àtijọ́ ni wọ́n máa ń fi gbàdí òrùka wá ara wọn kiri àbó àgádágodo fi lọ́lọ́rin fi ṣe bára wọn jà. Ìgbà tèmi di àsìkò chairman Fullman, tálàjì Wàsíù Àyìndé àtàyùbá tó wá sí Agége Fullman, tó wá dá wọn sílẹ̀ pé ká Fuji Youth là ń jẹ́ ńgbà yẹn, wọ́n fi ní kọ́ pick mi àti chairman Fullman Agége, làwa sọ di Fullman nígbà yẹn. Láti ìgbà yẹn, kò dẹ̀ sẹ́ni tó wá sí meeting wa táàdì fi máìkì ta fi kọrin yẹn búra fúnra wa lórí Barrister Alhaji Àgbà, lórí Alhaji Kollington, lórí Alhaji Wasiu Ayinde, gbogbo àwọn artist tó kù náà lọ, kò sẹ́ni tá a fi máìkì búra fúnra wa, torí pé ìyẹn ló jẹ́ ká lè bọ́ bàtà sílẹ̀ lé ara wa, ló lè jẹ́ ká máa pàdé níta tá à ń ṣe join album tá a jọ ń ṣe tẹ́lẹ̀. Kò sí irú ẹ̀. Àsìkò tí mo dé ní gbogbo ìrẹ́pọ̀ yẹn ló bẹ̀rẹ̀, ló lè jẹ́ ká fọtí sílẹ̀ pé mo fẹ́ lọ tọ̀ ọ̀rẹ́ mi tàbí mo fóúnjẹ sílẹ̀, ló jẹ́ kí gbogbo yẹn sopọ̀ lásìkò ìgbà tí Ọlọ́run fún mi jẹ chairman fún ma 1992 ní gbogbo program yẹn ti bẹ̀rẹ̀.
So ẹ sọ ẹ gbogbo àwọn olólùfẹ́ yín kán mọ̀ pé kí Wasiu Ayinde o, ọ̀gá yín ni wọ́n o, ẹ̀gbọ́n yín ni wọ́n o, ẹ ní wọn sínú o, kò sí já o.
Chairman mi, mo bẹ́ẹ̀ rí fún bàbá mi, ọ̀gá mi ni, bàbá mi ni, ẹ̀gbọ́n mi ni. Bí mo ṣe ń sọ láti ilẹ̀, kò ṣẹni tó ń rí fín. Àyìndé kì í ṣe ẹni àrífín, Wàsíù Àyìndé ò kì í ṣe ẹni àrífín, ọ̀dọ́mọdé pọ̀ lágbára, mo fẹ́ kẹ́ mọ̀, kì í ṣe ẹni àrífín, ẹni àpọ́nlé ni. Nítorí oúnjẹ táwa ń jẹ lọ́wọ́ yìí, àwọn Aláàjì Àgbà, àwọn Kollington, àwọn Wàsíù Àyìndé, ara wọn láti tap bí iná NEPA. Ẹ wo bí transformer ṣe tó yẹn, ẹ mọ gbogbo ìlú tó múná níbẹ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe wà fún wa ní Ọlọ́run lè nípa wọn kíákíá báyìí, ẹ̀mí wọn á gùn sórí sálàáfíà fún wa.
Àmín, àmín. Ẹ jẹ́ ká kó bẹ́ẹ̀ dẹ̀, ká wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésí ayé gangan. Kí ló sún lè di fújì?
Ẹ kò sí ohun tó sún mi dédìí fújì. Nígbà tí mo wà ní kékeré, ṣe mọ̀ pé tẹlifíṣàn white yẹn ló wà nígbà yẹn, àwọn tó máa ń sún báyìí tí ó ní ẹsẹ̀ mẹ́rin tó máa ń pàdé yẹn, ó lójú ilé tọ́lẹ̀ tí ní tẹlifíṣàn yẹn gbà yẹn. Bàbá mi ní tẹlifíṣàn yẹn. Tó bá ti ń ṣe Yorùbá film, àwọn ọmọ kéékèèké gbogbo pálọ̀ wa máa kún, ojú ló máa kún. Àgàgà tó bá gbé Barrister wá tàbọ̀ gbé Kollington wá bí Wàsíù Àyìndé wá, ibẹ̀ ni ara mi náà ti wá wò pé àbí kébì náà máa kọrin ni. Tí bá ti wá dé school, màá lọ bá àwọn ọmọ boys ìjọ. Tá bá ti di pé a bọ́ sí break time, a máa lọ lágolo, màá máa kọrin lẹ́nu class, màá máa ṣe kíní kan. Àwọn tíṣà yẹn nà mí, nà mí, nà mí, nà mí. Nígbà tó yá, bẹ́ẹ̀ náà ṣáà ti bọ́ sórí iṣẹ́ ẹ̀ nìyẹn. Mo ṣáà wò pé báwọn alájà àgbà ṣe ń ṣe, àwọn Wàsíù Àyìndé ṣe ń ṣe, bẹ́ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ sí practice tí mo máa máa mú agolo dání, tí mo máa kọrin pé Idris dé o, kìíní kan dé o, kìíní kan dé o. Bọ́lọ̀ ń ṣàṣe bẹ̀rẹ̀ sí gbà fáwọn náà díẹ̀ díẹ̀ nìyẹn láti 98.
1980.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti bẹ̀rẹ̀. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, kí làwọn òbí ń sọ? Àmọ́ wọ́n fọwọ́ ra yín lórí pé Idris yóò káre o.
Ọgbà o.
Fújì tó kọ kọ́lákọ́lá o.
Bàbá mi ò gbà Bàbá mi ò gbà, ìyá ò gbà, nítorí kí ni? Oúnjẹ ni màmá mi ń tà. Màmá mi fẹ́ kí n kàwé, wípé òun fẹ́ kí n lọ kàwé gíga ni o. Ìdí kan nígbà tí mi dẹ̀ rí i pé iṣẹ́ orin, tí màmá mi bá ti lọ sọ́jà, ṣọ́ọ̀bù tá a fi ń tajà, èmi náà máa fi ṣọ́ ṣọ́ọ̀bù. Tó bá ti ń bọ̀ látọjà, a máa máa lùlù, a máa máa kọrin. Gbogbo àwọn tó fẹ́ ra ń jẹ gan, a ní dá wọn lóhùn. Tí màmá mi bá ti wá yọdé báyìí, tá a ti gbúrò ẹsẹ̀ wọn, ẹni tó máa gbójú wíńdò jáde, ẹni tó máa gbẹnànà jáde. Bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn tẹ́ pé ọwá àwọn èèyàn gbé àlọ́ bá mi bá bàbá mi àti màmá mi pé ẹjọ́ ẹ fọmọ yìí sílẹ̀, àmọ́ nítorí máa jà lọ́la. Tọ́lọ́run dẹ̀ fi gbà fún mi tí mo rí fi bẹ̀rẹ̀ eré yẹn. Kò wá pẹ́, kò jìnnà, bí ọdún kan sí kejì tí mo bẹ̀rẹ̀ eré yẹn ni màmá mi kú. Ọdún kan tó tẹ̀lé ni bàbá mi náà wá kú. Mo dẹ̀ náàbúrò mẹ́ta, ẹ̀gbọ́n méjì wájú. Nígbà yẹn mo wá ń lọ play déédéé nígbà yẹn, play ọ̀sán, play alẹ́, play ọ̀sán, play alẹ́. Wá disturb school ní secondary school. Nígbà yẹn class two mo ti kú. Àwọn principal wa ní kó lọ pè mí nínú class pé máa ń sùn, máa ń sùn, pé ṣé o máa fi ìwé yìí sílẹ̀ ni àbó máa máa ka, máa máa ṣe music ẹ̀ Pé àbí máa máa ṣe music mi lọ.
Máa fi fújì lọ.
Mo ní ẹjọ́ tó lọ yẹ kí n kàwé. Àìrọ̀ òwò tó máa ń sùn kíláàsì gbogbo gbà. Mo ní ẹjọ́ mi ò ní ìyá mi ní bàbá, àbúrò mẹ́ta dẹ̀ wà, kò sí tó máa jẹ. Iṣẹ́ orin tí mo ra manage ṣe náà la fi manage ara wa. Tọ́lọ́run ti gbà fún mi lónìí ṣe kó ní kíláàsì nígbà yẹn tó ti kó tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí finally.
Ọdún wo lẹ wà ń gbà yẹn?
Ah, ní 17 years ni.
17 years. Ọmọ 17 years ó ti ń gbọ́ bùkátà lé.
Àṣẹ Ọlọ́run, àánú Ọlọ́run.
Fújì náà lẹ̀lẹ̀ fi ń ṣe ń gbà yẹn àbẹ tó ṣe nǹkan mìíràn?
Bẹ́ẹ̀ ni. Mi ò ní nǹkan mi ju fújì yẹn náà lọ. Ìgbà tí ò sí ìyá, kò sí bàbá, iṣẹ́ tí bá ṣe yẹn náà ni mo fi ra manage pẹ̀lú àwọn mi. Ọdún kan ó tẹ̀ wá dùn mí pé bàbá mi ò jẹ ìgbádùn yẹn jọ ọdún kan lọ, ìyá mi ò tẹ̀ wá jẹ kankan bẹ̀.
Ló dùn mí jù.
So ìgbà yẹn dáàdi àwọn yìí kan ládìẹ ń bẹ, wọ́n yìí nǹkan ńlá.
Àwọn sì jẹ́ Ibi tó dùn wọ́n dé gan, bí mo kéré tó, wọ́n fẹ́ kí n bímọ lójú àwọn pé káwọn tẹ̀ gbọ́mọ mi dání báyìí pé ọmọ Idrisu rè káwọn gbogbo.
owó tí ń jáde ní ẹ̀jẹ̀ ní ibi fújì. Ní wọ́n mọ̀ fáwọn tí ń lọ ni.
Ẹ ṣe pé ara máa ń fún àwọn àgbàlagbà yẹn, ìfúra ló gbọ́n àgbà ọ̀pọ̀ wọn àti màmá mi, wọ́n fẹ́ràn ara wọn jù, ṣùgbọ́n Ọlọ́run ọba ṣe tó wù.
Gbogbo àti à ń sọ yìí, àsìkò wéré ni àsìkò tẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn náà jí wéré.
Àjíwèrè o.
Báwo lẹ máa ṣe ń jí? Báwo lẹ máa ń rí gbà yẹn?
Báwo la ṣe máa.
Báwo lẹ máa ṣe ń jí? Táwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní agbo wéré, òru wéré?
Ẹ a máa kọrin, àwọn kọrin lóru. Àsìkò tó bá ń ṣe, tó bá ń ṣínu lọ́wọ́ làwa máa ń gbé eré tiwa jáde. Ọmọ kékeré làwa àti lè máa ṣe àìsùn káàkiri nígbà yẹn. A máa bá golo káàkiri pé wẹ́rẹ́ ni, wẹ́rẹ́ ni o, bàbá Olúwa kó fèrè sí iṣẹ́ wa àti ìfẹ́ ajá máa kọrin oríṣiríṣi láyé ìgbà yẹn.
Ọdún lẹ́kọ́ sí rẹ́kọ̀dù?
92.
92.
Bẹ́ẹ̀.
Kí lorúkọ ẹ̀?
Pẹ̀lúkíọ̀.
Pẹ̀lúkíọ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Tó láàmì láka yẹn.
Ọlọ́run.
Ẹ bá kọ́ nu pẹ̀lúkíọ̀ yẹn, ibi tó táwọn yẹn fẹ́ràn gangan yẹn, mi fẹ́ kọ́.
Mo lánàá kọrin, mo kọ pẹ̀lúkíọ̀, ọmọdé rájò ní àdìsá pẹ̀lúkíọ̀, alágbára jò ní àdìsá pẹ̀lúkíọ̀, ilé mọ́tò lágbọ́kànkùn lọ́dà.
Èwo tún ní tètè tuntun ṣeré kò dé ṣàjẹ́?
Èwo tún ní tètè kíkún? Ẹ̀gbọ́n mi làwa mọ́tò bí ẹni wà kẹ̀kẹ́. Ẹ̀gbọ́n mi ó, ẹ̀gbọ́n mi, ṣe bí mi ní kọ̀ǹdọ́tọ̀, owó mi gbà láti wájú, ẹ̀sán owó mi gbà láti.
Gbogbo orí tẹ̀ ń kọ yìí tẹ̀ kọ nínú pẹ̀lúkíọ̀ yẹn bí orin àwọn onímọ́tò, ẹsẹ̀ kọ̀dọ́tọ̀ rí ni àbẹ́ tó ní kọ̀dọ́tọ̀ mọ́
Mo ṣiṣẹ́ kọ̀dọ́tọ̀. Ẹ mọ̀ pé gbà yẹn, ìwọ tó bá lè lọ kọrin fáwọn National Union, ó kì í ṣe olórin. Nígbà yẹn, àwọn National Union, àwọn náà gbàgbóró bí àti àsìkò yìí. Nígbà yẹn, kò sí gbogbo National Union tí wọ́n lè fi máa ń play fún gbogbo Ìkẹjà dash láyé success ìdí máa ń play fáwọn gbogbo Ìkẹjà tíìmù yẹn nígbà yẹn, bí Agége, Ìfàkọ̀, Àjùwọ̀n, Àkútè, Ìṣẹ́rí, ló máa ń play fún gbogbo National Union nígbà yẹn.
Rẹ́kọ̀dì pẹ̀lúkíọ̀ yẹn ó tà gan.
Ó la ṣáàtì pa.
Àwọn tá a kéré gbà yẹn gan a mọ̀.
Ó láwọn káàkiri ni, dé London, dé Amẹ́ríkà ni.
Èrè wo ló mú wá fún yín?
Ibẹ̀ náà ni mo ti Ó mérè wa o.
Yàtọ̀ sórúkọ, yàtọ̀ sórúkọ.
Rẹ́kọ̀dì yẹn ló jẹ́ kọ́mọ̀ mi káàkiri gbogbo ìlú, gbogbo Kútọ́nù tí máa ń lọ, máa ń lọ parabọ̀ nígbà yẹn. Ìgbà yẹn tẹ̀ tí ìgbàdí sí pé à ń lọ sí London, à ń lọ sí South Africa lọ ṣeré. Rẹ́kọ̀dì yẹn ló wá jẹ́ kọ́mọ̀ mi káàkiri gbogbo ìlú. Tí bá bọ́lẹ̀ bí kan báyìí, ìgbà yẹn army ló máa ń tẹ̀lé mi. Mo ní army méjì kan máa ń guide mi. Tí bá drive wà àdúgbò kan, ọ̀ bí mi rí kí n jáde lọ bẹ́ẹ̀ o, èrò tó ti máa bu mọ́tò mi níta. Àdúgbò fọlọ́run pé àgbóríṣẹ́ pípa.
Ẹ ṣé bàbá wa. Pẹ̀lú iṣẹ́ fújì yìí àti bí nǹkan ṣe ń lọ sí, torí pé gẹ́gẹ́ bí kọlá máa ń gbọ́ táwọn ìlú máa ń sọ wípé iṣẹ́ fújì ti ń lọ, kọ́lọ́ má jọ parun o, torí ààrí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wọ́n dẹ̀ gòkè díẹ̀, wọ́n dẹ̀ jáde, wọ́n gbé dání pé iṣẹ́ fújì là, orin fújì làwọn ń kọ. A rí pé ọgbọ́n náà ń dá sí àfẹn tó bá yí tiẹ̀ sí hip hop. Kí lẹ̀yin gbà lérò, sẹ́yìn gbàgbọ́ pé iṣẹ́ fújì ò lè parun bó ṣe ń lọ yìí?
Ọlọ́gbọ̀n Ọlọ́run kò lè parun.
Àmín.
Ìdí ni pé wọ́n ní nǹkan tí ọba ti ṣe rí tàbí ó ti ṣẹlẹ̀ rí tó lè sọ̀rọ̀ lórí ẹ̀, tó dẹ̀ lè bóòdù lórí ẹ̀. Inú mi dùn pé ọmọ mi ní Sáfẹ́jọ́ Àbámọ̀, ó wà l'Amẹ́ríkà. Tó bá fẹ́ ṣe nípò lọ́mọ bọ́ọ̀ì kan pè ní gbéra fún mi ní ọ́fíìsì Gbẹ̀ngà Adébóyè ńgbà yẹn. Tó bá fẹ́ ṣe ṣó ń bẹ̀, tí màá ti dè wọn àti bẹ̀rẹ̀ o. Bọ́ fẹ́ ṣe láyége, tí màá ti dè wọn àti bẹ̀rẹ̀ o. Mo dẹ̀ dúró tiẹ̀ wá wo iṣẹ́ Ọlọ́run lágbára dé. Ọmọ yẹn ló kọ́ ṣáájú mi travel lọ sí Amẹ́ríkà o, tó wà bẹ́ẹ̀ dèmi tó ń kẹ́rù wálé. Ara orí fújì tí ò lè parun nìyẹn o. Torí pé kéde àwọn àgbà kan wà, àgbà kan ni wọ́n máa wò pé ọmọ yìí, ọ̀hún náà àdúgbò mi ló ti nìyẹn. Ayé lóyún kàmọ́ ọmọ mi ni. Ẹ wò, Canada ló wà nínú. Tó bá táwa ṣe ṣeré ní orí stage nígbà kan tí Báyọ̀ bí ọmọ tó kú tá a ṣe program fún mi nínú NTV Channel 8, ọmọ mi nígbà tó lórí stage, orin pẹnikíọ̀ ló ń kọ délẹ̀, orin Muslim dẹ̀ ló ń kọ. Tẹ́lẹ̀ pé ọmọ alálùbáríkà ni. Ọmọ tó bá pọ̀yàn lé, Ọlọ́run máa pọ́n lé ní, torí pé ó tọrọ àlùbáríkà ni.
Ìdáhùn sọ ni pé fújì ò lè kú.
Láéláé.
Àwọn yẹn wo pé àwọn oní hip hop Every day ẹ máa rí ọdún ìbá, ẹ máa rí kan ọdún tó bẹ̀rẹ̀ rí mi, but àwọn kéèké lẹ́yìn Sanko, gbogbo àwọn wàásù kọ̀ńténà àárín wọn mọ́, àwọn múrì kòkó àárín wọn mọ́, àwọn wàlìjí kan wàlìjí àárín wọn mọ́, wọ́n kó bá yẹn àárín ogun mọ́. Sanko nìkan ló fẹ́ yẹ pé gbogbo àwọn kékeré tó bẹ̀rẹ̀ ńgbà yẹn tó wà dé sí ẹ̀ẹ́dẹ̀ pé fídíò ní kú ẹ̀ẹ́dẹ̀ produce àwọn níwọ̀n.
Àìrá àwọn ní wọn àti Alábí náà kó produce mi. Èmi ní kílẹ̀ ń korúkọ ẹ̀ bọ́ọ̀yì Núrù, kílẹ̀ ń pè láyége lọ́dọ̀ wa mẹ́ẹ̀. Èmi ní Mẹ̀sí Musibau. Ọpẹ́lọpẹ́ Àlàbí la jẹ́ ká máa rí wọn lórí program tá à ń wò ní Facebook ní gbogbo ìgbà. Ara nǹkan tí mò ń jà fún nìyẹn nígbà kan pé ẹ jẹ́ ká máa fà àwọn ọmọ wa sókè, àmọ́ bí táwa náà máa dé lọ́la, torí àwa ti débì kan, àwọn ń bọ̀ lẹ́yìn wa ni. Ó tún kọ́ ní ẹ pé ibi tá a bá fọwọ́ tì sí ọmọ lẹ́yìn àmọ́ bẹ́ẹ̀, ibi tá a bá fọwọ́ tì sí ẹ̀mí àkọ́ṣe tiwa. Ojúlóró bàbá olówó tó wá ronú kó ń fẹ́ fòògùn sílẹ̀, ẹnìkan ò lè dálé ayé ṣe ìwà tá a bá wù sílẹ̀ láfẹ́kọ̀ọ́ mọ́ máa tẹ̀lé tọ́lé làlùbáríkà o. Àwọn ọmọ mi pọ̀ tó jáde dáadáa láyége o, wọ́n pọ̀ tó ń ṣe àwọn méjì, ṣùgbọ́n Ọlọ́run wá máa mú gbé ìlú ọ̀gá.
Bàbá, ìgbà tẹ̀ wá ní alága ẹgbẹ́ fúnmà láyége, kí ni àwọn àṣeyọrí yín tẹ̀lé tọ́ka sí pé ah, ìgbà tí mo wà ní alága ẹgbẹ́ mo ṣe lè?
Ah, àṣeyọrí mi pọ̀ tọ́lọ́run fún mi ṣe, torí kì í ṣe mímọ̀ ṣe, àánú Ọlọ́run ni. Wípé èèyàn kan kóyàn lọ ní àgbà eléré, ilé Aláàjì Àgbà Barrister, nígbà tí ilé wọn jóná, èmi mo kọ́kọ́ gbogbo artist lọ síbẹ̀ láti lọ kí wọn. Nígbà tá Aláàjì Kollington bọ̀ láti Amẹ́ríkà, èmi mo kó gbogbo artist lọ pàdé wọn ní airport pẹ̀lú móòlù ẹ̀ àti dánfó ló wà nígbà yẹn, dánfó bíi mẹ́fà, móòlù ẹ̀ ńlá méjì la fi sìn wọn láti airport dé ilé wọn nígbà yẹn. Bí wọ́n ti fẹ́ kó musician lọ sí ọ̀dọ̀ eléré, èmi kọ́ kó musician lọ lé Alhaji Wasiu Ayinde, torí mo ní 16 zone nígbà yẹn. Àwọn aládá mo ṣe sílẹ̀, Àlímọ̀ṣọ́ ni o, Kẹ́kẹ́ ni o, àbí Ìdímù ni o, dé Ọ̀jọ́, dé Badagry, dé Ṣómólú, àwọn aládá wọn sílẹ̀. Wọ́n dẹ̀ máa wá ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ wa ní èèyàn mẹ́ta mẹ́ta ló máa ń yàn wá, chairman, secretary àti PRO wọn. Wọ́n máa wá kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ṣe meeting nígbà yẹn. Ìgbà tẹ́mi àtàlájì wa pàdé nìbàdàn ní ṣó wọn, wọ́n wá láwọn àwọn tí ń gbòòrò mi Alhaji Wasiu Ayinde nígbà àwọn fẹ́ kí meeting yẹn tó bẹ̀rẹ̀ tó continue lọ́dọ̀ àwọn náà. Bí mo ṣe wá gbé meeting yẹn lọ lọ́jọ́ tí mo sákúlà gbogbo ẹgbẹ́ ní zone pé kán lọ pàdé ní Alhaji Wasiu. Ìgbà tẹ́mi kan máa débẹ̀, èèyàn bíi 200, bàtà bíi 200 mo ti bá tí meeting yẹn lọ lọ́wọ́ yẹn. Tí bá dẹ̀ wọlé, bí mo ṣe kéré mọ́ yẹn, ọwọ́ Alhaji Wasiu Ayinde, wọ́n address wọn lọ́wọ́ lọ́wọ́ yẹn. Àwọn náà gbọ́ bí mo ṣe ń sọ yìí, wọ́n address wọn lọ́wọ́ ní lórí ìdúró. Tí mo wọlé báyìí, gbogbo wọn nìde ní káfíìmọ̀ ṣọ̀kan kágbé sókè o, fújì mi sì ṣàràsì sí ṣọ̀run bẹ̀rẹ̀ Alájì ti dùn pé ah, ọmọ yìí ó tún fújì síwájú Ọlọ́run o. So that gbogbo àwọn achievement nínú iṣẹ́ fújì ó pọ̀ rẹpẹtẹ. Ṣé ti Agége tá a ṣe nígbà tájíbóṣó wà mẹ́, tá a gba tírélà tí mo kó iṣẹ́ mi sílẹ̀ pé ó yá, ẹja fi tírélà ṣe rally, ó pọ̀ la tí mo lọ gba iṣẹ́ lọ́dọ̀ Alhaji Kollington, tá a kó lọ sí local government wa, tí gbogbo musician Agége tá a perform bẹ́ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn àṣeyọrí pọ̀.
Wọ́n àwọn challenge tẹ́ wá pàdé àti chairman nígbà yẹn?
Ẹ ò lè táyé lọ́rùn. Tó bá ṣe nǹkan kan, òun náà ló ń ṣẹlẹ̀ sí president mi lọ́wọ́, kò lọ títí sí kúrò. Mo sì wà ní meeting wọn ní last week Wednesday, tẹ́ pé irú nǹkan tá à ń yọ náà tó rí. Ẹ ò lè táyé lọ́rùn. Nígbà kan kẹfẹ́ gba 10 million bí kan, kẹ́yìn mẹ́ta máa parabẹ̀, kẹ́ máa parabẹ̀, káwọn tó kù jókòó sílé. Téèyàn bí 100 bá dé, èèyàn bí 30 sí 70 yìí máa approach ẹ pé ah, báwo lẹ ṣe gbowó yẹn, báwo lẹ ṣe náà? Ṣùgbọ́n ọmọ wàhálà tẹ́yìn ṣe owó yẹn làwọn máa wò pé ah, owó yẹn ó pọ̀, báwo lẹ ṣe ṣe owó yẹn? Gbogbo àwọn nǹkan tó ìṣòro tá a níbẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó mọ bó ṣe máa ṣe wàhálà, á tún máa dá ẹlẹ́bi mi. Ṣùgbọ́n tó bá fẹ́ kórí tútù jọ orí gbígbẹ jọ, wàá ní sùúrù, wàá wo pé o ò gbọ́dọ̀ bínú, o ò gbọ́dọ̀ ṣe nǹkan tó máa bí ẹgbẹ́ mi.
Lára àwọn àgbọ̀jẹ̀ tó bẹ̀rẹ̀ sọ́nà láti kékeré ní àrẹwà ń gbọ́ pé lágboolé fújì pé kó tó dàsìkò tó di pé ẹgbàrá yín ṣe pé ó gbóná gan kí ká pẹ̀jẹ̀ ká ẹ̀yin náà ti kọ̀ yẹ̀rí.
Ah, dáadáa.
Báwo ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀?
Ní gáràjì Ayọ̀bọ̀, ìrà irinṣẹ́ ìmú wa gbé lọ ṣe party fún wọn. Ó dà pọ̀ ń ṣe freedom, ìgbà yẹn máa ń ṣe freedom mọ̀jú.
Mo ṣáà rí pé irinṣẹ́ yẹn ń jóná lọ́tún bí ó ń jóná lọ́sì. Kí tó wẹ̀yìn, òyì kọ̀ọ̀kan mi ni. Òyì tó kọ́ mi yẹn báyìí, ẹ̀jẹ̀ ni mò ń pọ̀. Wọ́n ṣe rush mi nìyẹn kó lórí stage. Ṣùgbọ́n àṣírí onítọ̀hún padà tú sí mi lọ́wọ́, ẹni tó lọ gba àgáláǹgodo.
Ẹ mọ̀, ó fẹ́ dé inú hùn.
Ẹni àwọn ọ̀gá wa níbi iṣẹ́ yìí tó lọ gbà àgáláǹgodo yẹn, ibi tó ti lọ gbà lọ́dọ̀ bàbá àdìgbòlùjà tó jẹ́ tó ní hospital ní ọ̀dọ̀ Òjòdú bẹ́ẹ̀, làṣírí yẹn tún jọ́ tí mo lọ play bẹ́ẹ̀ pé Idris, tí wọ́n náà lo iṣẹ́ yìí fún ni àmì mọ̀ kí wọ́n náà wá gba iṣẹ́ yìí fún.
Ok, ẹ̀yin náà wà ná bẹ́ẹ̀.
Sá.
Ẹ̀yin náà ná àdìgbòlùjà ni.
Mo máa mo lọ ṣeré fájìgbòlùjà.
Ok.
Ọ̀rọ̀ yẹn wá jáde níjọ́ tá à ń sọ̀rọ̀ wá, ṣé wọ́n náà wá lo iṣẹ́ yẹn fún ni kọ́wọ́n náà ti gba àgáláǹgodo tí wọ́n lò jọ náà. Ìgbà dúpẹ́ lé ní ẹni yẹn náà ò gbéyàn. A dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fàlùbáríkà síṣẹ́ wa.
Sẹ́yìn àtẹniyẹn ẹjọ́ wà láyé gidi.
Àwọn ọ̀gá mi ni, àwọn máa wọ pátáwó wọn ni.
Wọ́n á ń bínú yín pé ah, Ọmọ tí ó tójú wa wọ pátá ló wá di ńlá.
Kádàrá ni. Kádàrá ni, ṣùgbọ́n jèrè iṣẹ́ wọn, oníkàkùn jèrè iṣẹ́ wọn.
Ìyàwó mi lẹ́ni.
Ìyàwó kan mo ní.
Kí ló dé onífújì fún ìyàwó kan?
Ah, àwọn tó bímọ fún mi ti lọ.
Ó kà wọ́n yẹn.
Ṣùgbọ́n ìyàwó kan mo ní báyìí.
Náà kò onífújì òde mánéjì ìyàwó kan.
Bẹ́ẹ̀ ni.
Kò possible.
Ìyàwó kan ló wà lọ́wọ́ mi.
Wà lẹ́yìn kó pẹ̀lú àwọn obìnrin. Àbá ìwà àbá ìdó dáadáa, gbogbo ẹ̀rú dúró dáadáa, wà lẹ́yìn kó.
Old school ní mí nà. Old school ní mí.
Ó sùkùl tó ń dán ẹ̀wọ́ kó lọ́wọ́ yìí náà, ẹ̀wọ́ kó.
Àṣẹ Ọlọ́run ni.
Ẹ̀gbẹ́ táwọn obìnrin máa ń wá náà ní tó gbẹ tó dédé báyìí wà lẹ́yìn kó.
Ẹ mọ̀ pé Ọlọ́run máa jẹ́ ká rìn níbi ìdọ̀tí. Gbogbo iṣẹ́ wa yìí, ó gba kéèyàn máa mọ́, kó dẹ̀ máa lo inú kan, kó má rí tẹni tó ń da kí ló bí ẹ. Ọ̀rọ̀ olóbìnrin dé yẹn, kò sí ẹni tí ò kóbìnrin. Àwọn ọ̀gá wa náà abá lọ́wọ́ wọn ni. Àwa náà kó díẹ̀ náà ni. Advice mi ni pé ká má kó ìtò máa pa wá.
Àní pé tó máa wà lọ sọ́run.
Àbí?
Àwọn onífújì kékeré tó ń bọ̀ àtàwọn tó ń wọ̀ yẹn gẹ́gẹ́ bí aṣáájú, ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n?
Ẹ kò sí mọ̀ràn tó fẹ́ gbà wọ́n ni pé ká jí, ká ríra wa, ká yọ́nú síra wa, ká yọ̀ mọ́ra wa, ká má rò pé èmi jẹ́ bákan. Kò sẹ́ni tó jẹ́ nǹkan kan, Ọlọ́run ló jẹ́ nǹkan kan. Gbogbo àpọ́nlé Ọlọ́run ló ní. Ẹnì kankan ò jẹ́ nǹkan kan nídìí iṣẹ́ yìí. Àfàlùbáríkà ní kọ́lọ́run fi ṣiṣẹ́ wa. Àwọn tó ń bọ̀ lẹ́yìn yẹn, advice mi fún wọn àtàwọn tá a ti jọ gbẹ́gbẹ́gbẹ́ àtàwọn tó ń bọ̀, ẹja kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹja fà wọn mọ́ra, táwọn náà gbé kọjá wa. Táwọn náà bá kọjá wa, àwọn náà rẹ́nu sọ̀rọ̀ pé àmì mú nọ́mọ̀ yìí, àṣẹ àsìkò mi lọ́mọ yìí jáde, àsìkò mi lọ́mọ yìí ṣe kinní kan. Àdúrà mi ò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá, kí lẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí?
Ṣé orin náà mò ń kọ?
Record ló ń bọ̀ lọ́nà, single ló ń bọ̀ lọ́nà, àbí kò sí record lọ́nà?
Mo ní Record mi tó wà ń ta lọ́wọ́ ni ẹ bá mi polówó mọ́.
Ẹ ó yá, ètò wà ń ta.
Ẹ̀yẹn ni The Truth tí mo ṣẹ̀ ṣe síta. Látàyà lálùmọ́lẹ̀ làdìsá ti jẹ́ bàbá. Àní látàyà lálùmọ́lẹ̀ làdìsá ti jẹ́ bàbá. Ẹni lóhùn ò mọ̀ mi, bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látòkò. Ìdírí tiwa tipẹ́, fẹ̀mí kíyọ́ tiwa tipẹ́. Alẹ́ ní lóhùn ò mọ̀ mi o, bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látòkò. Ìdírí tiwa tipẹ́, fẹ̀mí kíyọ́ tiwa tipẹ́. Àdìsá bórí bá gùn mí, mo lè gbé tí mástà wọlé. Lọ́jọ́kọ́jọ́ ọ̀gá ló ń pè ní mástà. Àdìsá Ìdírísù bàbá ní bàbá máa jẹ́. Orin la fi ń ṣọ̀gá, ìlú ṣálá fi ń ṣọ̀gá. Ó ti wà bẹ́ẹ̀, ó ti wà tipẹ́, ó dúró síbẹ̀ gidi. Òdú ni mímí kì í ṣàìmọ̀ fólóko. Àgbọ̀jẹ̀ ni mí ó, mi ò ṣe tàlù nílé orin. Lọ́ba wọn bọ̀dá yóò, wọ́n máa jẹ́ kẹmọ̀ bóyá rọ́ ni. Ẹ̀bá lọ́ba wọn bọ̀dá yóò, wọ́n máa jẹ́ kẹmọ̀ bóyá rọ́ ni. Àdìlọ Àdìsá ìdírí tiwa ti pẹ́. Aládìsá pẹ́ẹ́díkìyọ̀, èyí tí ó gbédè yìí ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yá, orin tẹ̀sẹ̀ gbé jáde, ibo la lè ti rí i? Tó wà lórí àwọn social media, àwọn
Ó wà Ó wà lórí ó wà lórí Facebook, ó wà lórí WhatsApp.
Audiomack, Spotify, Google
Kò sí, ẹ bá ti search lọ Idris Àdìsá, ẹ bá mẹ́.
Wọ́n ní The Throne, The Throne. Ẹ̀yin kọ́ ni bóyá RMs fẹ́ fẹ́yàwó kejì, ó fẹ́ ṣe wedding, ẹ̀ máa wá.
Ààbò bọ́bẹ̀ bólílé sílé bọ́lọ́mọ kò mọ̀ bólí mọ́tò ra mọ́tò, àwa ṣálẹ̀ ń pè. Ọlọ́run má ṣe gbàgbé àwa, wá ṣe tàwa fún wa. Ìyẹn ní lásìkò tó yẹ wá, Ọlọ́run máa jà sí wa. Bọ́bẹ̀ sílé, bọ́bẹ̀ ṣe kòrò, bọ́bẹ̀ ṣòkò, àti Saturday and Sunday, mo sì lérí mẹ́ta láti Friday ọ̀túnla lọ.
Tí máa ṣe lóò ní ṣe má lọ play láàrin ọ̀sẹ̀.
Ẹ bá fún nọ́mbà yín fáwọn tó fẹ́ pè yín, fún nọ́mbà yín.
Ẹ ṣe gan, ìyẹn ló dùn jù.
Ìyẹn ló dùn jù fún nọ́mbà.
Ló dùn jù. 080 2323 76 84.
080 2323 76 84. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 23 23 76 84.
080 23 23 76 84.
Ẹ tẹ bá fẹ́ sílé, ẹ fẹ́ ṣèkómọ, ẹ fẹ́ ṣèyàwó, àwa ń lé o.
Ìyẹn ló dùn jù.
Ó dùn jù.
Ó dàbọ̀.